App kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ CDCare. App yìí, tí ẹ bá ti download ẹ̀ lórí iPhone yín àbórí Android, kò síbi tẹ́ ẹ ti lè download ẹ̀. Níbẹ̀ ẹ lè ra mọ́tò kẹ́ máa san díẹ̀díẹ̀, ẹ ra fóònù ẹ máa san díẹ̀díẹ̀, ẹ ra fridge ẹ máa san díẹ̀díẹ̀. Èyí tó fi ń lọ gbà àwìn nǹkan, kí ló fẹ́ máa gbà àwìn fún? Ẹ kò sí nǹkan tó lè rà lórí app yìí and you'll be paying small small with zero interest.
Hello, engineer. Hello, ṣé ń gbọ́ mi? Bó ṣe mọ̀ pé nǹkan tẹ́ ń ṣe ò make sense. Ok, ẹ fẹ́ sọ fún mi pé torí ẹ rí mi lóbìnrin ẹ wá fẹ́ máa yàn mí jẹ àbí? By the time tí n bá ready pẹ̀lú yín.
Ọmọbìnrin kan rè, ọ̀rẹ́ òsùn, ọ̀rẹ́ òsùn rè.
Ọ̀rẹ́ òsùn.
Ẹni tó jẹ́ kó sùn sá lọ rè.
Ìwọ ló jíyàwó ẹ̀gbọ́n mi sá lọ. Ọ̀yá wo ló jíyàwó ẹ̀gbọ́n mi lọ?
Ọ̀sùn fún.
Jíjí ẹ̀gbọ́n mi tẹ́ gbé kọ́.
Jíjí mi tẹ́ gbé lọ.
Jíjí ẹ̀gbọ́n mi tẹ́ jí gbé kọ́.
Jíjí ọ̀run mi tẹ́ gbé lọ dà.
Mo lẹ́gbẹ̀ẹ́ sí.
Má fọwọ́ kọ̀ yá mi.
Ta lélẹ́yìí? Ta lòun? Ẹ ẹ̀gbọ́n mi, ọmọ ìjọ yìí, irú làyín níbẹ̀ lójú rẹ o. Irú àdá yín. Mo dáná. Wow! What a surprise! Ẹ̀gbọ́n mi ajá ló lọ o.
Àdìtú mà lọ̀rẹ́ o, Olódùmarè. Àdìtú làdírú, àdìtú làdìyọ̀. Àdìtú mà lọ̀rẹ́ o, àdániwáyé.
Abẹ́rẹ́ bá mi.
So, in a nutshell, ẹ̀gbọ́n mi Kọ́lé Oṣó ti pé méjì ní family. Wow! If this family was to be a book, the readers will go crazy. Can you just imagine?
Kọ́lé Oṣó times two lèmi o.
Ọlọ́fà ọlọ́fàfà.
Wow. Amazing! Amazing!
Mo fẹ́ bọ́lẹ̀. Amazing. Kọ́lé Oṣó.
Bá mi.
Tá a túmọ̀ báwí. Ṣàgbétóró lomi bàbá rẹ̀, ìṣòro gùdùgbẹ́ lomi ìláwẹ̀. Èèyàn tó bá délẹ̀ ẹbẹ̀ ní òmùjú ọ̀pá. Mo rẹ́ ijú rẹ̀. Ó ti wá tó ọmọ ọdún mélòó báyìí nísìn tó fi ga tó ọ lórí ìjókòó.
Ẹ wo sir, mi ò really lè sọ nípa ọmọdé ẹ̀ because kò yé mi gan. Bó ṣe ń grow, mi really understand so.
Kò lè yé ọ. Bọ́ọ̀lù ṣe fẹ́ mọ̀. Kò sẹ́ńtọ́ mọ ohun tó yín fi ń ṣàfàrà. Kò sẹ́ńtọ́ mọ ohun tó rẹ̀ fi ń ṣèpẹ́. Bóò ni wọ́n ti fẹ́ mọ̀. Àmọ́ oṣù mọ̀ sí tí ọ̀dà o. Bí bẹ́ẹ̀ kọ́, ọlá ilé wa rè àbá ti lówó. Torí ọjọ́ ewúrẹ́ bá bímọ ọjọ́ náà ní dídè. Ọjọ́ àgùntàn bá bímọ ọjọ́ náà ní dídè.
Ká nínú ilé wa ní àyìn ló bímọ yìí sí tọmọ ìrìn ìjọ náà, social media ó gbé, ìjọba ó sì fún wa lówó. Á lò wá bá lò ó.
Òótọ́ sì ni, go collect the money.
Owó social media.
Rárá sir, èyí tó ṣe lọ́jọ́ ta fẹ́ sọ lórúkọ ó pọ̀ ju gbogbo eléyìí tẹ́ ń sọ yìí o.
Yóò rí bẹ́ẹ̀, kò ṣe ní rí bẹ́ẹ̀. Ọmọ tẹ́ni tọkọlé oṣó sẹ́yìn bá bí, irú ọmọ wo ló rò pé yóò jẹ náà? Àtò eré ni wọ́n fi bẹ́ẹ̀ sí.
Dákun, jẹ́ n bi ẹ́ ní béèrè kan. Ó sùn wá dà báyìí?
Immediately bó ṣe bímọ ló ti padà.
Èmi náà mọ̀, mo kàn ń bi ọ́ léèrè ni torí mi mú pa. Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n mi.
Bẹ́ẹ̀ni.
Why you kill the wife?
Bóò ní ìsín nípa lẹ́ni tó gbé jígì mi lọ. Mo mọ̀ọ́mọ̀ fi ilẹ̀ kó pẹ́ díẹ̀ nítorí mo mọ̀ pé oyún mi ń bẹnu rẹ̀. Ọmọ tí mò ń dúró dé lóde yìí. Èmi mo padà ní sọ wáríwọ̀ tẹ́ ẹ̀jọ́ sá lọ. Ká ní ìbá ṣe tadá ni wáyé tí mo rò mọ́ lára. Bọ́mọ mi ṣe ń dàgbà sí, ó yẹ kí n jẹ́ kó o mọ kúrú ni, ó ti di ràrá báyìí. Bínú bá sì bèmí kúrò ìbí bá kan ni wọ́n pa ọkọ̀ tó kú Bóò ní ṣe nípa?
Kí ló fẹ́? Why you wan kill am? Why you wan kill the person?
Bóò ní ṣe nípa olóògbéyàwó mi sá lọ.
The woman you take care of the side na. You take care of the side. Ọmọ yìí nǹkan ló ń tọ́jú rẹ ni. Why you wan kill am?
Dákùsọ fẹ́ gbèjà rẹ̀ ni. Sórí rẹ̀ burú ni báàbí sẹ́ ẹ̀ tí bá mi fà ní. Wọ́n ní bàbá sáré alẹ́ ẹni ládàá, aráàta ò ní rí ni sá, wọ́n sà ọ́ ládàá. Kí ni sí ọ? Wọ́n sà ọ́ ládàá.
Kọ́lé ọjọ́ ṣé wọ́n gbọ́ wò?
Báàmì.
My brother now. It's me now, Sobola, abeg.
What a family.
Má bínú, wò bí wò bí.
Sọ wá rí wọ kúlẹ̀ kọ́ bẹ̀mí. Kúlẹ̀ kọ́ bẹ̀mí pé ọgbẹ́yàwó mi ò sùn lọ. Kúlẹ̀ kọ́ bẹ̀mí kò ní bẹ́ẹ̀ sọ fún ọ. Ọ̀ ní ṣe Sátidé, bọ́ọ̀ bá ṣe Sátidé, ọ̀ ní ṣe Sọ́ndé.
Ọ̀ya kúnlẹ̀, wọ́n dà kúnlẹ̀.
Wọ́n lè kúnlẹ̀.
Kúnlẹ̀ yìí dè mẹ́sì.
Ẹ tó kó padà.
Àìsùn lọ sọ̀rọ̀. Àìsùn ni.
Ní bíbí.
Àtọmọ yóò ní mú nǹkan lẹ́ báyìí.
Sí dábìlẹ̀.
Ọ̀nà bí n fi iṣẹ́ mìíràn ẹ̀dọ̀ funfun mọ́bẹ̀ lọ́wọ́ orí àdójú àbíwá pẹ̀lẹ́. Wò bí ọmọ lọ́wọ́ alẹ́. Ìwọ bọ́kọ bá ti mọjú aya alárinà yẹba máa lọ má dájà rẹ kó lè so.
Kó lè so.
Kò lè ṣe wáyé.
Kó fọ wọn sólẹ̀.
You dey go na.
Fo sólẹ̀ fọmọ só. Kó jẹ́ kí wọ́n mọ sọ ara wọn. Kó lè so.
Màámi, ṣé wàá fẹ́ máa fi mí sílẹ̀ lọ ni?
Òun mi kì í fi ẹ́ lẹ̀, but ilé bàbá ẹ̀ ló wà yìí, ilé bàbá ọmọ òde ń bọ́ ọmọ lẹ́rù. I just have to go. Màá wẹ̀, mo promise to go. Promise.
You dey go na. Ẹ máa lọ.
Ó dàbọ̀.
Ẹ̀sùn mo ṣe sí ọ. Ọjọ́ kọjọ́ abeg.
Ní ọ̀sán ọmọ bùgá mi.
Mo dé pẹ̀lú rẹ̀.
Lémi rẹ̀ lájọ wà pọ̀.
Ẹ̀yin bá yín wà mọ́, ẹ̀yin bá yín wà mọ́.
Ẹ fún lọ fi gbogbo inú ilé hàn ọmọ ẹ̀ kọ́mọ ilé bàbá rẹ̀ wò kóòtù mu wọ́n náà lè lẹ́jọ́ pàjáwìrì tó fẹ́ dá ẹjọ́ tó bá dá ń bẹ̀ wọn lè dá lábùjá.
Àní kó má dá àwọn supervisors yẹn lò, wọ́n mọ̀ máa fún ẹ ní hard time torí àwọn kan tó miss out ẹ ni, and it's obvious they want money from you.
And you know any problem money can solve.
It's not a problem. I said.
Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé pápápá bí èjì ìyálẹ̀ta.
Ṣé wọ́n gbọ́ nǹkan tí mò ń gbọ́ ni? Mi ò gbọ́ nǹkan kan. I just hope all is well.
Ọ̀pẹ ló ní máa sọ yín lóminú, àfọ̀mọ́ ló ní kí n kò níyẹ̀ kí a parẹ́ tiyetiye. Bí pẹpẹyẹ bá ti tẹ̀jọ́, ìṣe ní parẹ́.
Ẹ wọ ìjọ níjà kò gbọ́dọ̀, ìjọ níjà kò gbọ́dọ̀, atẹ́gùn ní fẹ́ kó tún bẹ́ẹ̀ bàbá tó pọ̀ lọ́jọ́ ìjọkọ̀kọ̀ á jù lẹ́nu.
Ó ṣẹ̀dá olórí pé ọ̀dọ̀ mi ni á júwe fún ọ.
Bẹ́ẹ̀ ni sà, ọ̀dọ̀ yín náà júwe fún mi. Ẹ wò, mo fẹ́ àfọ̀ṣẹ tó dájú dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, àwọn ọkùnrin kan máa ń gbé mi, wọ́n máa ń jù mí lẹ̀ ni. Wọ́n dẹ̀ kí fún mi lówó, ó ti sú mi. Ẹ jọ̀ọ́ sà.
Iṣẹ́ ayé nù, wọ́n ti sọ ọ́ di ọ̀pọ̀lọ́. Bá a bá sì mọ̀ pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan à á sọ ọ́ lẹ̀. Àmì mi ò ṣiṣẹ́ fún ọ. Bẹ́ẹ̀ ni.
Yes.
Àfọ̀ṣẹ tó jẹ́ pé tó o bá ti ń sà báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọmọ ń jẹ́.
Nǹkan tí mo fẹ́ náà nìyẹn sà.
Ntọ́ ọba lọ fẹ́ náà wọ́n mọ̀ fún ọ. Ntọ́ Yẹmí ni ẹ fún mi. Àgògó ògún yẹ̀gún àfúngún. Ntọ́ Yẹmí ni ẹ fún mi. Kẹ̀kẹ́ ọ̀run yá kàlà á sì fa kàlà. Gbogbo ntọ́ ọba ti béèrè wọ́n mọ̀ gbélé Ọlọ́run.
Àmín.
Kí wàá nìwọ́ ìsàn bí n bá fún ọ láfọ̀ṣẹ?
Kò sí nǹkan tí mi lè fún yín o. Any amount tẹ́ ẹ bá fẹ́, mo ṣetán láti san fún yín.
Èmi ń gbowó ẹ̀jẹ̀ lèmi máa ń gbà.
Ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ni, gbàgbẹ́jẹ́ ọmọ arọ̀lù kìtì ẹ̀fọn.
Dádì, ẹ̀jẹ̀, ẹjọ́ kò yé mi sà. Kò yé mi.
Ọmọ tí ń jẹ́jẹ́.
Rárá sà.
Ẹ̀jẹ̀ ni bàbá mi lórí igbá ni ọ̀wà nù lé má. Bọ́ ti wà, èmi ò fẹ́ ọ. Gbogbo ọmọ tó bá kù nù rẹ, èmi lọ́ọ́ bí fún, àmọ́ ń sèǹtọ́ fẹ́ fún ọ.
Ẹ wò ó, tó bá ṣòwò lẹ fẹ́, màá fún yín any amount. Ẹ kò sọ, màá fún yín.
Ó sì ń wá fọ̀ṣẹ́ kí.
Ó dàbọ̀ sà.
Èwo leléyìí? Báwo mi kí ni í ṣe?
Oníyàtọ̀ ya àdíyà mú ni.
Ẹ bá ti jẹ́ nfàdá yá lórí kó mọ̀ ya lọ.
Ẹ̀jẹ̀ lèmi sá fún lásìkò yìí.
Òótọ́ ni. Àsìkò léèlò láwà.
Ọ̀ràn tí.
Bẹ́ẹ̀ ni bá mi.
Àsìkò léèlò ni o. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ là fi pàmùkúrú pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni bá mi. Ó wá ní nǹkan kan tí mo.
Mo gbọ́dọ̀.
Ta ló ń pè yìí?
Àbúrò rẹ̀. Hello? Ẹ? Ah! Ẹ gbà mí.
Kí ló dé?
Kọ̀ wá tí wọ́n wà ní kankan ṣẹ̀ṣẹ̀.
Ọ̀.
Ah! Ọ̀dà mi over over over.
Bàbá mi, kí ló ṣẹlẹ̀? Ẹ ṣáà ń ṣe hẹ́n hun hun, kí ló dé?
Àbúrò rẹ̀ ní ẹbọra kan wọlé ìwé àwọn. Ní sì ń kó gbogbo àwọn èèyàn.
Ẹbọra?
Bẹ́ẹ̀ni, kódà ló ti gbọ́ rẹ̀ hùn lọ́rẹ̀ tímọ́tímọ́ rẹ̀. Atẹ́gùn tó sì wọlé tí ń kaṣọ lórí kọ̀.
Kẹ́ni tó wọ tiẹ̀ sọ́run ọmọ ṣàfihàn.
Kí la fẹ́ ṣe báyìí? Oṣó.
Kí wàá ló dé táwọn èèyàn rí báyìí? Ó túmọ̀ sí pé ń dé sùkúrù rẹ̀ dùn.
Ó dè bẹ́ẹ̀ o. Ó dè bẹ́ẹ̀ o. Bàbá láàní sóògùn kà mọ́. Ẹni tí ó jẹ́ wọ́n máa béèrè o.
Kò sí wàhálà bàbá, ẹni ò fọkàn balẹ̀. Ẹ fún mi ní ò fọkàn ara rẹ balẹ̀. Fọkàn ara rẹ balẹ̀, kí ni sí ọ?
Ẹ̀gbọ́n mi, ẹ̀rù ń bà mí o.
Kí ni ń bọ̀ lẹ́rù?
Torí gbogbo àwọn ọmọléèwé wa tí kíní burúkú yìí tó ti kó, kò sí kankan nu wọn tó dá padà o. Ẹ̀rù ń bà mí o.
Dàgùn, ṣé òun ló wá jẹ́ kí gbogbo iléèwé yín ó dá báyìí?
Ẹ rí, gbogbo ẹ̀ ló dágbọ́, àwọn ọmọ ti sá lọ lé.
Ó tó. Kàmúragbà káfíntàràgbà káfígbàlùgbà ìkan dùjú kan lọ. Kàmúragbà káfíntàràgbà káfígbàlùgbà ìkan dùjú kan lọ.
Ẹ̀gbọ́n mi, ọmọbìnrin tó ń bọ̀ yìí, ó jọ ẹbọra tó gbé Tọ́lá ní. Ẹ̀gbọ́n mi, ṣe ti rí nǹkan tí mò ń sọ?
Eléyìí ṣe èèyàn ẹbọra ni.
Mi náà sọ bẹ́ẹ̀.
Ṣá lọ.
Ẹ̀gbọ́n mi, àrímọ́.
Ọ ti pòórá ni. Ó níṣẹ́ ibì kan tó fẹ́ sẹ́nu.
Again.
Ìwọ sáà mọ̀ òbí tẹ̀lé mi.
Àdàmúntọ̀gà àdá mi dà. Ajé rẹ̀ ò ní dà. Ó lọ. Ó lọ.
Ẹ̀gbọ́n mi ó ti lọ. Báwo la ṣe fẹ́ rí Tọ́lá ni ó ti lọ?
Lágídí.
Bá mi. Bá mi.
Ibo ti ka ojú ọgbẹ́ lẹ́yìn.
Bá mi kò yé mi. Ohun kan ṣoṣo tí mo mọ̀ ní wípé ara màndàlàdá tí ọmọkùnrin fi ṣá mi kì í ṣàdá lásán.
Orí mi o.
Bá mi.
Mo dára.
Abẹ́rẹ́ kò ti pín yẹn kẹ́.
Ewọ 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 kò ní pín yẹn kẹ́. O jókòó báyìí, jókòó báyìí. Mo délé báyìí. Irú èwo lè yìí?
Bá mi.
Agadagba Èṣùmàrè. Èṣùmàrè náà agadagba. Alọ́bẹ̀mọ́ bẹ̀rù èṣù ń jẹ́ ọba fojú kálákádá ńlá ọ̀họ́ ni o.
Bá mi. Bá mi. Ní ìpín yẹn kẹ́.
Láyé
Bá mi. Ikú má pa mí, ikú má pa mí, mo mọ orúkọ tí kú jẹ́. Àrùn má ṣe mí, àrùn má ṣe mí, mo mọ orúkọ tá a pa àrùn. Bá mi wá sí mi gbọ́, ọjọ́ kú ayé ẹ̀ sìn. Ẹnu ẹnu lẹsẹ̀ fi pẹ̀kú ojú ọ̀nà. Ẹnu ẹnu ikú mi kì í ṣe mí. Bó bá dọ̀la, á tún kọ̀la. Ọwọ́ mi dúró jẹ́ bá mi o. Bá mi, ọwọ́ mi gbọ̀n. Bá mi. Bá mi. Bá mi, ọwọ́ mi o. Bá mi, ọwọ́ mi dúró jẹ́, ọwọ́ mi dúró jẹ́, ọwọ́ mi dúró jẹ́.
Lẹ́nu rẹ̀ bá gbọ̀n yẹn pẹ̀pẹ̀, iye inú rẹ̀ á sọ. Ẹ jí tiyètiyè, kẹ́ ẹ jí ti gbogbo ara ti gbogbo ara, ẹ mọ̀ bọ̀ lẹ́yìn níyàn yìí.
Láre láre ń wá balẹ̀ mi ìwọ ìwọ ẹ̀wẹ̀ ìwọ wọn lọ́kọ́ lọ́kọ̀ ọbẹ̀rẹ̀ lóko ọbẹ̀ ti gé akpọ̀lọ́ nínú oko adífáfún àgànà àgànà tí ó jòlóko láì bàtà kí ni ọfà àgànà jòlóko ọ̀rẹ́ ní ọfà àgànà jòlóko ọ̀rẹ́ ọ̀yà jókòó lẹ́lẹ̀.
Àìgbọ́ wòròwòrò ajálájà kóró ìwọ. Gbọ́dọ̀ lóhùn dùgbẹ̀dùgbẹ̀ lájà. Pàgbẹ́ ọlọ́dẹ kì mọ́gà. Pàgbẹ́ ọlọ́dẹ kì mọ́gà.
Ìwọ.
Pàgbẹ́ ìbálòpọ̀ ní kì mọ́lúwẹ̀rí.
Kílẹ̀ ń wò? Mo ní kílẹ̀ ń wò? Gbogbo ẹ̀yin ẹlẹ́gbára lẹ́ẹ̀mí kílẹ̀ ń wò? Ẹ̀yin ọ̀sà tí mo sìn ẹ̀ ṣe dá, ẹ̀ ṣe dá, ẹ fẹ́ kó gun ẹ̀yìn jà mí. Olórí burúkú rẹ̀ sì lálẹ́ wù ní àyín, ẹ lè mú so kẹ́ ẹ pàdé mi kí tó dé. Ha! Èèwọ̀ n ò lè gbà. Bẹ́ẹ̀ bá sẹ́sà ìgbọ́n ní mórílé ọ̀gángan ọ̀nà bẹ́ẹ̀ lálàáké sọ. Wọ́n padà mú wọ́n mú wọ́n mọ̀ sùn wọ́n mọ̀ sùn.
Okay, now, eh? Lè máa sunkún lọ báyìí. I understand, but you just have to get over it. Àbí ṣo ṣì máa wà ń bí for a while?
I will be fine. Má worry.
Are you sure? Okay, so kí ni nǹkan tó fẹ́ ṣe gangan, níbo ló fẹ́ lọ?
I just want to go back home. I want to go home.
All right, that's quite understandable.
I want to go home.
It's okay now, Tọ́lání. Eh?
I want to go.
All right, so tó bá ti délé, jọ̀ọ́ torí Ọlọ́run, just try to get yourself together. Kì í ṣe pé kó délé kó máa sunkún, káwọn ọmọ mi máa bi ẹ́ pé kí ló ṣẹlẹ̀. Mo ti bá Sẹ̀bílì náà sọ̀rọ̀ pé kó má sọ anything fún wọn. So just play along, you'll be fine. And if you need anything, kó pè mí sórí fóònù pẹ̀lú fóònù Sẹ̀bílì.
Thank you. Mo rí rẹ̀ ń kọ́, mo rò pé àjọ màmá lọ ni.
Ó máa lọlé náà tiẹ̀, she's still trying to get hold of herself. So tóun náà bá ti wá òkè ń sí, ó máa lọlé.
Thank you.
Welcome. Jẹ́ kí n sin ẹ́ dé. Mo ríre, ṣé wọn náà ti wá rojú ayé? Ṣó ti rí ń sìn? Torí wọ́n ní ta bá máa gbẹ́ kòtò ọ̀tá ká má gbẹ̀jìn. Torí irú ọjọ́ òní. Ẹ máa gbà mí. Èsúrú mà ti pàdídà, ó ti ń lájà. Lecturer táwọn ń threatening, òun ló message mi tó ń threatening àwa pé ẹ káwa release video tá a bá fẹ́ release, kò sí kankan tó máa ṣẹlẹ̀. Wò ó mọ̀ tí ẹ kọ́kọ́ bá mi send kan náà videos ẹ̀ náà, jẹ́ kí n send ẹ̀ sí kó mọ̀ pa àṣírí àbí.
Bẹ́ẹ̀ni.
Ó yá ó yá, mo ti tán airdrop. No, ó fi pé àmì ẹ̀ ni. Mo.
Eh? Oh, they send the video, ó ti tán airdrop now. Ah ah.
Hey guys.
Eh, babe.
Àwọn videos yìí máa ti delete.
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Fídíò wo ló delete? Tètè wo fóònù ẹ̀ dáadáa jàre, báwo ni fídíò ṣe máa delete? Mi ò understand.
Mo!
Hey, mo ti pa wá.
Fídíò delete báwo?
Mo wo fóònù ẹ̀ dáadáa.
Oh my God, babe, I'm so sorry. I feel so scared. When I heard that you were rusticated, mo rò pé kí ló ṣẹlẹ̀? Kí ló dé, báwo ló ṣe ṣe? Kí ló wá ṣe tó yẹn? Kí ló ṣẹlẹ̀? Kí ni wàá ti má nìyẹn pọ̀?
Ah, that's
That's lè ṣe lè mọ̀, lè mọ̀ lè ṣe, ẹni tó mọni náà ló ń ṣe ni. Eh, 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 don't even try to play any victim here. Don't even try it. Don't try to pretend right now.
Ẹfun, hold on. What is going on? Kò yé mi.
Wo ṣáà máa wò ó tiẹ̀. Monísọ́lá.
Oh my God.
Ó ti gbàgbé ni tí mo jẹ́. Ṣó ti gbàgbé pọ́mọ àgbà ni mí ni? Ẹ Monísọ́lá. Èmi ọmọ àgbà tí mo ń wọṣọ àgbà. Omi àgbà ni mo mú dàgbà. Omi àgbà ni wọ́n fi tọ́ mi dàgbà.
Bẹ́ẹ̀ ni Sọlá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti mọ̀ mí lánàá, kò ń ṣe ní náà. Ó ti mọ̀ mí. Ṣé o kò wá sí ọjọ́ kan tí mo ti dá sí ẹ rí ni? Ṣé yẹ kó lajú sílẹ̀ kí n máa go through nǹkan tí mò ń go through yìí ni?
Inú ẹ gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ẹ gbọ́, ẹ láti mọ́ra wa látànà kó tó dé ni. Ẹ jọ, àtìgbà tí mo ti mọ̀ yín, kí nìkan pàtó tẹ̀tí ever ṣe ní life mi? Yes, highest money tẹ̀ máa tẹ̀tí ever fún mi rí nílé ayé yín òun ni 50K. Ẹ jọ, kí ni mo fẹ́ fi 50K ṣe? Ṣé kí n fi ra cream ni àbí kí n fi jẹun? Kó tó mi ra cream gan. Kí ni mo fẹ́ fi 50K ṣe? Àti kẹ́ score mi ní highest mark, which you know that I can achieve myself. Yes, because you know I'm not a dullard. I'm a smart kid. Ah ah, kí ló dé? Ibi tẹ̀tẹ̀ tí wàá fọ́ mi lẹ́nu. Ẹ wá ní audacity. Ẹ ló ń toast àwọn ọ̀rẹ́ mi.
Ah, Monísọ́lá, wàá ti pè mí, wàá ṣàlàyé fún mi, má dé apologize in a good way. Má apologize kò lè. Ok, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ nù. Ọ̀bẹ ti ṣèkọ́ tó máa ṣe, kí la fẹ́ ṣe báyìí? You need to assist me. Àgàgà ọ̀rẹ́ ẹ̀ fún yẹn, kò fún mi lọ́rùn sílẹ̀, wà lọ́rùn mi báyìí ni, ó ń threatening mi, kò jẹ́ rí mú mi. She's disturbing me. Jọ.
Èmi ò mọ̀ o. Mi ò mọ̀ nǹkan tá a lè ṣe báyìí because àwọn videos yẹn kò sí lọ́wọ́ mi. Ọwọ́ ẹ̀fún ló wà.
Ah, Monísọ́lá, nǹkan wà tó lè ṣe sí.
I don't know what
In short, I'm gonna send you 200,000 right now. Yes.
Ẹyin.
Bẹ́ẹ̀ni.
Fọfọlá oyè, ẹ máa send 200K sí Ẹ jọ.
I will. Yes, in short, màá ṣe ń sìn báyìí tó bá lè promise pé wàá bá mi get the video yẹn, wàá delete yẹ.
Ṣé ẹ ṣeré ni?
I will do it before you leave here.
Ẹ ṣe ń sọ̀rọ̀ ń sìn, nǹkan tí mo fẹ́ gbọ́ nìyẹn. You're just talking. 200K.
Yes.
Ah, ẹ wò, àwọn videos yẹn wọ́n wà lọ́wọ́ mi. Yes.
Ó wà lọ́wọ́ tiẹ̀.
They are with me. Ẹ ṣe ń sọ̀rọ̀ ń sìn.
All the videos are with you.
All of them, they are with me. Yes now, fún mi la fi ṣe, they are all with me.
Wonderful. Monísọ́lá, màá send 300,000 sí ẹ̀ ń sìn.
Ah.
So I máa delete yẹ.
Ẹ 300K.
Yes.
Ẹ wo, àjọ máa delete ẹ bye bye.
Oh, good.
Ó yá.
Good. Are you sure you have them with you?
Ah, ṣé kí n máa fi wọ́n wọ̀nyí àwọn rèé?
Oh, okay, good.
àwọn rèé.
I'm on it. Yes, I transfer owó yẹn.
Ó yá, ó yá, ó yá, ẹ má count mi lórí WhatsApp.
Báwo lèmi ṣe mọ̀? Báwo ni mo ṣe mọ̀, Monísọ́lá? Do you know what you've caused me? Do you know what your betrayal has caused me? You are sorry. Eh.
Ẹfun, calm down. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kò yé mi. You need to explain. Jẹ́ kí n understand. Inú òkùnkùn ni mo wà. Kí ló ń ṣẹlẹ̀?
Oh, babe, má wo ohun tí ẹ kò lè yé ẹ. Má wo ohun tí ẹ.
Ẹfun, jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ò mọ̀ nǹkan bóyá lecturer yẹn bóyá ó lóògùn fún mi ni àbó ṣe mi ò mọ̀. Mo ṣe bẹ́ẹ̀ ó dàpọ̀ mọ́ mi lọ́wọ́, jọ torí Ọlọ́run.
Oògùn ló lò fún wọn, Monísọ́lá. Oògùn ló lò fún wọn àbí? Ok, ó ń bẹ̀ mí sìn. Ó ń bẹ̀ mí, Monísọ́lá. Ó ń bẹ̀ mí. Jọ, kí ni apology? Kí ló fẹ́ fix? Kí ló fẹ́ fix? Wọ́n ti rusticate mi kúrò ní school. So ìwọ jókòó ń kàwé. Ìwé tó ń ka yẹn, ó dẹ̀ máa kà tán. Ó máa kà, ó máa jáde àbí?
Nǹkan tó yẹ ká máa ṣe kọ́ lélẹ̀. What are we going to do? Kí la máa ṣe?
Now just imagine pé mi ò fi picture ẹ̀ hàn ẹ̀gbọ́n mi rí. You will be as good as dead. Torí Tọ́lá ní fẹ́ lọ rescue me. I don't have any business with you.
Ṣé ìwọ náà ti rí nsìn? O ti wá gbà pé olórí ẹ ni mo jẹ́. O rántí nǹkan tó ṣe sí mi.
I know.
Ṣé ìwọ náà ti wá rí pé ilé ayé ò le rárá?
Ah, mo ti rí. Mo ti rí jọ̀ọ́ nítorí Ọlọ́run. Má bínú sí mi. Ìgbà ìmọ̀ nìyẹn. Má bínú, Ọlọ́run bá ni mo fi bẹ̀. Èmi kò mọ̀ ọ́n sìn pé ọlá ẹ̀ ni mo ń jẹ.
Thank God you know. But it is too late to cry when the head is off. So keep your apologies to yourself.
I'm sorry, please. I know better now. Èmi náà ti mọ̀ ọ́n sìn pé ọmọ burúkú bíi tiẹ̀ tó wà fetish. Oh, my bad, like somebody like you as you ní pé ó lọ́jọ́ rẹ tiẹ̀. Má bínú sí mi.
You no fit change more.
No, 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 no.
You no fit.
I don't change.
You no fit.
I don't, abeg, I won't even dey go out. Jẹ́ máa lọ lé mi nìkan. Àtàná ni mo ti dé síbí báyìí. Ẹ̀dẹ̀ ti fi Tọ́lá nílẹ̀. So kí wá ló tètè fi ń delay mi?
Ṣé o normal? O fẹ́ máa lọlé? Èmi mo mú ẹ wọ bí ni. What's my business with that? Ẹ tó mú ẹ wọ bí náà ló máa mú ẹ bọ́ta.
Kí ni ìṣẹ̀lẹ̀ mi ló ń ṣe yàn yín? Kí ni ìṣe ọ́? Kó mẹ́.
Èwo ni kí ni ìṣẹ̀lẹ̀? Ṣé mi ò lè bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀ ni?
Kó mẹ́.
Ẹ̀gbọ́n rẹ̀ ní kó máa lọ. Àbọ̀
Ẹ má fi kọ̀kọ̀ ṣọmọ lọ́mọ o.
Kí ni ìṣe ọ́?
máa disgrace ẹ̀gbọ́n ẹ̀ lójú ọmọ. Bọ́yẹ̀!
Hey!
Wọ́n pẹ̀lẹ́ ń tiẹ̀ o.
Yes, sir. Ẹ̀yin daddy mi, ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ yín.
Dákun fara rẹ balẹ̀ o. Àwọn wo làwọn dádì rẹ? Sèmi àbí bá mi torí àgbàlagbà làwọn. Ọ̀ lè mọ̀ pé mi ń dádì.
Yóò sì pè mí dádì
Ẹ̀ sẹ́mi ní òwà máa pè ń dádì ní bá mi.
nígbà tí òun ti rè èmi ṣe dádì rẹ̀ o.
Ọ̀dà. Bẹ́ẹ̀ ni sir. Mo ṣáà dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gidi gan fún gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Bẹ́ẹ̀ ṣe rescue mi. Ah, ẹ ṣé gidi gan o. Mo dúpẹ́, mo mọ̀ọ́rẹ́. Ah, àgàgà ẹ̀yin, ẹ ṣé gidi, ẹ̀yin lẹ gbà mí lẹ̀. Láìsí ẹ̀yin mi ò mọ ibi tí mo bá wà báyìí sí.
Ẹ̀yẹ́ ìwé ìṣòro ló ti tó. Bó o mú orí ìbí náà láti mọ̀ ní ìsìn. Sórí pé màmí fojú wí náà. Mọ́yà fi bí sólóore o. Kí lè ṣẹ̀san orí tí a ti yàtọ̀ síkúnlẹ̀ tó ń tì.
Ah, san oore. Ah, Ọlọ́run ọba ló lè san. Elédùmarè lọ́ba ẹ̀ san. Ọlọ́run á bá mi san fún yín. Ẹ ṣé gidi gan ni ẹ̀yin bàbá mi.
Wọlé wọlé. À fi yín múlẹ̀.
Lórí bẹ́lẹ́dùmarè bá ṣoore fún ọ, ó ṣe ẹ̀san fún un lọ́tọ̀. Béèyàn bá ṣe ọ lóore, èèyàn ló ṣẹ̀san fún.
Ẹ bẹ́ẹ̀ ni náà, nǹkan tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ yín náà nìyẹn.
Sóyè àbí òye ọ? Èmi lọ́ọ́ fi sẹ̀sán orí. Sọrí àyìn tó wà yìí, kò sọ̀fẹ́ ló kọ tiwa. Àwa yìí ṣe orí ọ̀fẹ́. Owó rẹ tèmi ṣe fún ọ, ọ sẹ̀sán rẹ̀. Mú kan nú èmi àti bá mi tí ó mọ jìyàn, tí ó mọ sá ọ ní gbogbo kọ́nà kọ́nà, tí ó mọ sá pápá rẹ̀, tí ó mọ lá ọ.
Ẹ gbà mí, ẹ ṣàánú mi torí Ọlọ́run.
Kí ni sí ọ?
Ǹdẹ wọ́n ò pé wọ́n pa ọ́.
Sá ọ lérò pa afẹ́ pa ọ ni.
Ǹdẹ kọ́kọ́ ǹdẹ ǹdẹ
Jókòó ná.
Bàbá mi lè
ǹdẹ
A ní o
yẹ.
dẹ́kọ̀.
jókòó à. Kí ni sí ọ? À dákun ṣé ìyìn rẹwà lọmọkùnrin ni?
Ẹ rẹwà pọ̀.
Àbí bá mi ò rẹwà?
Àwọn gan rẹwà.
Ẹ a ní ọmọ ẹnìkan nínú àwa méjèèjì.
Bókù ọ̀bà jìn ìlà Èkó.
Bẹ́ẹ̀ ni bá mi.
Má wulẹ̀ máa ṣe tó kéní tó kéjì lórí ọ̀rọ̀ wa. Sọ̀rọ̀ bọ́ tìrí mi. Èmi Oṣógbèmí bàbá kọ́lé oṣó bàbá oṣó bọ́lá bàbá ẹ̀ fún. Mo fẹ́ máa sá ọ.
Ah.
Bá mi ẹ̀ mọ̀ sá. Èmi ní mọ̀ sá.
Èmi ni ọjọ́ máa
Èmi ní ẹjẹ́ mọ̀ sá. Bẹ́ẹ̀ mọ̀ pé ń tà sọ kọ́nù bá mi.
ní sùúrù.
Bàbá mi ẹ fi yín lẹ̀ ẹ mọ̀ bá mi sọ à ń ṣe yín.
Kọ́lé oṣó sọ́dọ̀ máa gbọ́ lónìí.
Ẹ bá mi. Ẹ sẹ́yìn fẹ́ mọ jà mí yàn ni. Mo ní kẹ́ fọmọ́lẹ̀ fún mi. Bẹ́ẹ̀ iná ọmọ kò mo fẹ́ràn ọmọ pupa. Ẹ fẹ́ lẹ́yìn lẹ̀ fún mi. Èmi lè bí mọ̀ sá.
Ẹ̀ pupa pupa tó mú wá ń dò ní ṣé mi ò tì ọ́ lẹ́yìn tó fi fẹ́ kíyùn tó dà ọ́.
Ẹ bá mi ṣe ń gbà tẹ́ tí wá tì mí lẹ́yìn fún yín. Eléyìí tó wá dé mi. Èmi mọ́ lọ́rẹ̀ yìí jagun tí mo lọ́rẹ̀ yìí mú wá. A ní ẹ fílẹ̀ fẹ́ mi.
Ẹ má dánwò, má dánwò, má dánwò.
Ẹ jẹ́ mọ́ ọmọ mú rẹ̀. Ẹ jẹ́ mọ́ la.
Kì í sọmú eléyìí lèmi ní ọmú eléyìí.
Bá mi ẹ fi yín lẹ̀.
Níbọ̀ ọjà o. Eyín tajà fi ń bọ́.
Bá mi èmi náà bá yín jà.
Eyín tajà fi ń bọ́ ọmọ tiẹ̀.
Bá mi bẹ́ẹ̀ bá fẹ́ bá mi jà. N ó bá yín jà. Á jà sí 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 bá mi.
Ọdún bẹ́ẹ̀ ni jà.
Eriwo yà
Ṣé ẹ̀rọ
eriwo yà eriwo sọ ọmọ àwọ̀ ẹ̀mọ̀ ńlẹ̀.
ẹ̀rọ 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 ó dá mo fi ilẹ̀ fún ọ, mo fi ilẹ̀ fún ọ sọ́gbọ́n. Ha ha àmọ́ kọ́lé oṣó oṣó lọ́ọ̀fù o,
Bá mi ẹ̀yin náà sùn lóyà lì.
oṣó lọ́ọ̀fù o.
Bá mi alẹ́ yìí náà ò lóyà.
Ọdún ti mẹ́lẹ̀ jẹ.
Wọ́n pápá.
Wọ́n nà wọ́n mọ́ ẹjọ́ máa fi gun ọ̀dọ́ ẹ̀ máa fi ń ra yín. Èmi ti yọ̀ǹda rẹ fún ọ fún lóyún kíákíá o.
Bàbá mi.
Ibi tó o bá ń lọ, ojú mi wà lára rẹ. Eye for eye, ojú fojú, ẹ̀jẹ̀ fẹ́jẹ̀.
Bá mi, ìnira yìí pọ̀, ṣíṣe mi ò sì ní pín báyìí.
Dákẹ́, má sọ bẹ́ẹ̀ mọ́. Ọmọ ìtọ́wọ́ oníkọlà kú, ọmọ yìí wọ́n sọnù lẹ́yìn ìṣẹ̀ṣẹ̀ gidi ká tó gbọ́ fún ẹ̀dá ọdẹ́yìn ìṣòro. Pẹ̀lẹ́, ó mú mọ́ra ni. Pẹ̀lẹ́, ẹni tó bú ọ ládàá yé èsè èèyàn lásán. Bẹ́ẹ̀ ni ojú ọgbẹ́ ìbá ti parẹ́ torí wọn èrò ojú ọgbẹ́ lára omi. Àdá tó sì fi sọ àdá abàmì ni. Bí bẹ́ẹ̀ kọ́, èmi lémi tí mo kọ́fà tí mo mọ́fà, mo kọ́fà mo gbọ́njú gbewé lọ́dọ̀ bàbá mi. Àfi tó bá jẹ́ pé bàbá mi fàbùsì kọ́ mi falọ́yà kù. Àìrójú ọgbẹ́ àná lára omi. Mo mọ́ra, ikú ò ní pa ọ́.
Bàbá mi, kàkà kó dẹ̀ ìṣe ní ilé kòkó.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, máa mú mọ́ra. Ta ni? Hero bóòlù tí ó sì.
Kò séwu bàbá, àlejò ló ń béèrè ń ta.
Ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni wọ́n.
Ẹ kó dúró dè mí, kó wà lè dúró dè mí.
Bá mi já mi jẹ́ o.
Farabalẹ̀, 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 farabalẹ̀.
Yéé.
Láǹgìdì.
Yéé.
Láǹgìdì.
Bá mi.
Farabalẹ̀. Farabalẹ̀, láǹgìdì.
Bá mi.
Báwo bá kéré àwo gẹni ni, báwo bá dàgbà àwo àgùntàn. Kò sí kékeré àwo, àwo lè kókòkò ni. Ó ti wọ mo mọ́ra. Ó fún mi láàyè bí ìṣẹ́jú 2 nísìnyí, wọ́n yọjú sẹ́ni tó béèrè mi. Bí n bá dé, àgbo tí mo ní wọn fi ọwẹ́ ọwẹ́ lórí òfurufú. Ọgbọ́n.
Mo gbọ́ bá mi. Mo gbọ́ o.
Ẹni sùúrù fún ọjọ́ ẹ̀wọ̀n bọ̀, wọ́n ní kẹ́ fa mi ṣẹ́jú díẹ̀ bí méjì.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọba mi bíbá.
Ǹlẹ́ o, ọ̀nàrẹ́bù.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kí nìkan tó kí ló dé gan-an? Ẹ gbowó iṣẹ́ akówó iṣẹ́ fún yín tán. Iṣẹ́ tó ẹ kẹsẹ̀ ẹ ṣe, iye owó ẹ̀ dá padà.
Ọ̀nàrẹ́bù, kí ló dé o ti ń bá mi jà tìtẹ́lẹ̀ ni? Mò ń gbé fún tútù, ò ń gbé wá ń gbígbóná.
Bó ṣe rí nìyẹn o.
Ẹ sùúrù ló ṣe. Okú mọ̀ mí látẹ̀yìnwá kó tó dì sí i. Nǹkan kan ló dí mi lọ́wọ́. Kódà ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́mọ mi wà báyìí. Mẹ́bí torí tiyín náà ni.
Nítorí ta ni bàbá? Nítorí ta ni? Kí ló kọ́ mi pẹ̀lú yẹn? Kí ló kọ́ mi pẹ̀lú pa ẹsẹ̀ kan? Ẹ tọ́mọ ibà wà, ẹ jẹ́ kó wà lẹ́sẹ̀ ẹsẹ̀ kejì. Báwo ló yẹ kàn mí? Ọgbọ́wọ́ fún yín kẹ́ ṣiṣẹ́, ẹ ṣiṣẹ́. Èmi sì mo ti ń fèsì problem oríṣiríṣi pẹ̀lú àwọn ọ̀gá mi. Ẹ sọ fún mi pé nǹkan sọmọ yín. Ọmọ yóò bá wà lẹ́sẹ̀ kejì, kí ló báwo ló yẹ kàn mí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ah, ìṣẹ̀mí ta ní kẹ́ bá wa rà. Tí ó bá ṣe ẹ lè dánwó padà fún wa. Kẹ́ dánwó padà.
Èmi mẹbí torí wípé Babájídé gan tẹ́ ó fẹ́ dupò òṣèlú mọ̀ pé sẹ̀mí ìhun òkun. Bí ọ̀bá rí gbágbé lérò ìbọn bá di nígbà míì èbí yóò sì dìbò yọ wọlé.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má sọ, ẹ má gbogbo bẹ́ẹ̀ bá ó ń bí mi nù o. Ah, bí ọba ọ̀dà bí sẹ̀mí ò bá ṣe rà, ẹ dẹ̀ dánwó padà. Bẹ́ẹ̀ bí tí ò bá ra pé kó ẹ dẹ̀ fẹ́ ìfẹ́ lẹ́yìn, ẹ dánwó padà. Ah, ẹ dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń ṣe báyìí sọ̀rọ̀, kí nìkan tó dé gangan?
Mo ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lọ́mọ mi wà, ó ní ọ̀kan. Bó o ṣe ń wò mí, ara ń kan mi o.
Ara ń kàn mí náà o. Ara ń kan mi o, tára bá ń kan yín, ara ń kan mi gan ju yín lọ.
Ara ń kan mi o.
Ara ń kan mi.
Ara ń kan mi o. Ara ń kan mi o. Ara ń kan mi o. Ìmúkùmú là mú gbalẹ̀ lòkulò lálómi ẹ̀bọ́dẹ̀. Bá sọ bá gbọ́ adàkísà jẹ́jẹ̀jẹ́. Ọkọ ò ní ya wọ́n bẹ́jẹ̀ lébe gbogbo ara gbúgbúrú gbúgbúrú. Ọjọ́ bẹ́ẹ̀ lẹ tiẹ̀ ni.
Mo, which one be this?
Tó dàbí kólókóló ajá ẹ̀.
Àbí?
Get out!
Kí lè lè?
Get out!
Idiot.
But babe, jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. But kí lè tán gbé sí ẹ lọ́rùn yìí náà?
To be honest, kò yé mi gan. Oore ló láwọn ṣe fún mi o. Irú oore yìí ni I don't understand. Kó tó release mi lọ ti wọ̀ sí mi lọ́rùn. Wọ́n dẹ̀ ní mi ò gbọ́dọ̀ bọ́ nípa àwọn fi ń monitor mi ni.
Oore náà ṣe fún ẹ ní pẹ̀lú eléyìí tó ti ń di beauty ẹ̀ tí ò jẹ́ kó fine mọ́. Come on, máa yọ kíní ẹ̀ dànù.
Oh, no, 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 wait, farabalẹ̀, they are scary people.
Don't worry, don't worry, má worry, kò sí kankan tó máa ṣe fún ẹ.
Ní kí n má bọ̀.
Kò sí kankan.
Hey, Lord of Jesus.
Kílé tán so pa báyìí, kí ló ṣẹlẹ̀? Lord of Jesus kẹ̀. Fi sílẹ̀ jàre, wo bó ṣe rí sìn. Wo beauty ẹ ti padà síbẹ̀. Don't do that. Come on, let's go. Let's go. You're good.
Ṣé ká mú kí?
Don't do that. Let's go. Fi sílẹ̀ jàre. Mo ti máa ń sọ fún ẹ, má máa fọ́, ó ti máa ń fọ́ jù. Ah, sórí jùjú yẹn kò ń ṣiṣẹ́, scam ni, báyìí kò máa ṣe sàká máa ń jẹ fún ẹ. Ah, èmi sọ tèmi fún ẹ o. Ah, ah. Ajé, nothing fit do you. Ah, ah. Ẹhẹ́. Ah. Ah, ah. Kí ló ṣẹlẹ̀?
Ah, ah, yún mi.
Jésù Olùgbàlà! Jésù Olùgbàlà!
Mo sọ fún ẹ pé ó máa padà, mo sọ fún ẹ pé ó máa Ó lọ ní.
Yes, ó sọ fún mi. Ó sọ fún mi. Ó sọ fún mi. Ó sọ fún mi.
Kẹ́mi. Báwo ni ilẹ̀kùn yìí ṣe wà ń ṣí sílẹ̀ báyìí?
Hi, babe.
Oh my God. You scared me.
Oh, sorry.
Àtìgbà wo ló ti wà ń bí báyìí?
Not quite long though. Kàn pé kí n wá surprise ẹ náà ni.
Irú surprise wo ni ẹbí ẹ kọ́? Ṣèbí mi tí mo fún ẹ ní spec ni.
Mo ní kí n surprise ẹ ní, so ìyẹn ò yẹ kó yẹ lẹ́nu. And èwo lélẹ̀ lọ́rùn ẹ̀? Kí lélẹ̀?
No, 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 Don't touch it.
Ah.
No.
What is this?
New style tó wà in vogue ni.
New style?
Yeah.
What happens to the random necklace táwọn èèyàn wọ̀? Why this?
Oh, mi ò like àwọn yẹn, eléyìí ni mo like, new style tó ń trend ni.
Fashionista.
Yeah.
Come to daddy, mo miss ẹ, like, ó yẹ kí ni ẹsẹ̀ dùn pé orí mi, you are acting well somehow. Come here, come to daddy.
Inú mi dùn and I miss you too.
Come to daddy, come to daddy.
Èmi náà miss ẹ, but mi ò like irú surprise yẹn.
Ah, well.
Mo sọ fún mi kó tó wá sọ́dọ̀ mi. Ò tiẹ̀ take it easy pẹ̀lú mi rárá o. Kí ló dé? Ah, ah. Gbogbo abẹ́nú ló ń kan mí. Ah.
Ó lè take it easy pẹ̀lú rẹ̀. Sẹ́mi tó jẹ́ pé gbáwájú yọ̀gbẹ̀yìn yọ gbàgbàdà méjì yọ kóńdó ni mí. Èmi ọrùn mi bí ẹni lagi. Ṣé ò yọ ni? Àní gbọ̀tún yọ, kò sí yọ. Gbàgbàdà méjì yọ gbóngbó ni mí. Èmi ajínigbé bí ẹni jẹrin.
Ah, eléyìí ò dáa.
Èmi ni mo ní ọ. Inú agodo mi ló wà. Èmi kọ́lé oṣó, ọmọ sógbèmí. Ẹ̀gbọ́n sọmọlá ìgbẹ́ fún. Mo ti tọ́ sí bẹ́ẹ̀ nù.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run gbà mí. Ọlọ́run gbà mí. Yeah.
I no understand wetin dey happen for here o. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí now? Kò ń ṣe ibi tó sọ fún mama pọ̀n kó wa bọ̀ lélẹ̀. What's going on? I think we deserve some explanations.
You dey craze?
Dem dey craze.
Wait, you dey mad? Wọ́n dànù owó ló wà tó fi ń rant. Una dey craze? If you no shut up for there, if I sound you, you go know who be boss.
Eh.
Eh? Kí ló ṣe? Boss for who? You be boss for who? We be boss for
See this sound o, if I want, if I enter your body, you go mess.
Babe, no stress. Àwọn eléyìí ò wọ́ tiẹ̀ jàre, abeg. No stress.
Lafunki na me o.
Who you be?
Lafunki. Who you be? Lafunki dey craze. Who you be? Na me na. Who you be? Na me. You no know me say you dey same you dey mad. Ah, wetin dey worry this girl sef? Ah, ah, wetin dey sup?
No worry na, una go
Una dey shout, e be like say bomb dey una head ni.
Una go know wetin dey sup today.
Wetin dey rock you now?
Baba o, Oracle.
Please, please,
Bá ti gbóhùn yín, ilẹ̀ máa lanu agbé yín mi. Ibo la ẹgbẹ́ wa? Make una listen to me. Na oracle dey talk so. Ifá ló ń sọ̀rọ̀.
Ifá gbangba.
This place wey una dey, dem no dey run commentary.
Na so.
Check me.
Yes, sir.
As I dey look all of una like this, ẹ ti dodi, deaf and dumb. Una future na we go decide am.
Ṣó ti ń dún létí ìyá yín ṣá? Ṣé ìyá yín ń gbọ́? Bọ̀bọ̀, ẹ ṣe wàyí, ìyá ńlá ìyá yín, ìyá ńlá ìyá yín la jẹ́. Wọ́n ti túṣẹ́ pín, ṣó ń gbọ́? Gbogbo nǹkan tẹ gbogbo tẹ mọ̀ tẹ́lẹ̀ sọ̀rọ̀ yẹn ti lọ, ó ti lọ.
Ìjáyà.
Àmì òòṣà.
Ọmọ ṣe o. Bọ́ọ̀rẹ́ ní bá jalè ó ṣe Làwí. Ìwọ ló mú sí olè láàyò, mo sì ràn ọ́ lọ́wọ́. Ọlọ́pàá wá mú ọ, ọ̀wá mú ọ bọ̀ lé mi. Tí ọba sí ọpẹ́lọpẹ́ ànáìtìn, èmi rẹ ọba má ti fẹ̀wọ̀n ṣàǹkó. Àbí?
Bá mi kò rí bẹ́ẹ̀. Pé rí kọ́ ní ọ̀rọ̀ ọlọ́pàá ò rí bẹ́ẹ̀ yẹn. Èmi mọ̀ pé àárín títì tí ń fẹ́ fòkò tó wà ń bẹ̀ kí n tó jìn sí. Ẹ má bínú bá mi, ẹ wò ó, ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ẹ ò fẹ́ wàhálà, ò fẹ́ gbọ́jà. Kí ló wá wá, kí ló commit fún òfẹ́ kọ́lọ́pàá mú ẹ gbọ́jà? Kí ló wá pa wàhálà fún? Àmì ẹ reason mi, ẹ jọ̀ọ́ ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jájọ wà on same page.
Èmi rẹ ò lè jọ róòrù mọ́.
Bá mi.
Ah, ó ń borí àpò òun ìlọ ìyá kọ̀ ọ̀hún.
A ti fẹ́ mọ̀ lọ.
Ìlọ ti yá.
Ọ́rákùsì wọn ní ẹ̀gbọ́n mi ti mọ ibi tó wà. A fẹ́ mọ̀ lọ nísìn.
Bá mi a fẹ́ sáré dẹ́kọ̀.
Ọ̀ka ẹ̀.
Bàbá, tó bá jẹ́kọ̀ọ́ náà ń lọ, ó dọ̀pù yẹn pọ̀ wò ọ̀nà dí gágá, èmi gan àtàárọ̀ ní ti wà títí kí n tó wá débí lọ́wọ́ táìmì. Bí a kàn ṣe sùúrù díẹ̀ kan máa lọ o.
Àmọ́ tèmi wọkọ̀ ó dọ̀bù kankan ò lè mọ́ mo só kíní ń jọkọ̀ àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni ó ní àkùkọ gàgàrà ṣe tẹ́ ẹ dòtú fẹ̀ ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ lùkù gbàdé pósí. Ẹ wo ikọ́ ìkọ́ bára jàre.
Òòṣà irúnmọlẹ̀ ńlá ìdán tó ju dán lọ, mi ti pàdánù gbogbo kínní ọlọ́sẹ̀, mo ti mísì ẹ̀ gan, kíkàn máa wọ ibìkan sásìbì kan jáde nínú ibìkan wọnú àdó kan, kíkàn máa parẹ́, kíkàn máa dé, kíkàn máa parẹ́. Bàbá.
Ntẹ̀lé mi, ikú bá ti sọ̀rọ̀ àwọn kì í gbé mọ́. Ìwọ lẹ́tọ̀ ọmọ ọlọ́pàá wa ká mọ́lé, ọtún wá bá mi kí n fún ọ ní nǹkan kó lè lọ rè kó sójà wá. Àbí tí mo bá bí mi wọ́n sọ ọ̀dọ̀ bọ̀, ìjọ dán yàrá ọ̀bọ̀, ẹ̀wọ̀n ló kù díẹ̀. Olóògùn kú wà mọ́nà ilé mi wá láti kú. Ha tí n bá wo tàwọn tó ní ọ̀nà Ọyọ̀ ní ọ̀nà lámùsẹ̀ntì lọ́nà mo yọ̀ǹda ẹ̀. Ish owó ọ̀nà Ọlọ́run.
Ṣé ẹ gbọ́ mi? Tí gbogbo ayé bá ń bẹ̀rù èmi Ifá, kò yẹ kẹ́yìn máa bẹ̀rù. Mọ́nà ló dey fear me. Make the whole world dey fear me, oracle. Mọ́nà no fear. Eh, we dey together. I don see una nakedness, una don see my own. Tí la ti fẹ́ bò fúnra wa, ẹ má fọ́. Mo ti inú ojú yín o. Ìpẹ́ fẹ́ bẹ̀rẹ̀ alpha business ẹ lọ́ọ́ mi bọ̀tẹ́ ẹ mọ́tẹ́ máa sọ. I go tell una wetin dey happen. The agent wey wan do that business with, e dey come from Mali this night.
Na lie.
Today, this night.
Agent Made. Ah, oh my God, na good news be this. Yeah! Body dey sweet me down. Ah, good news. Eh?
But make plan no change o, Baba.
Abi?
Ah ah, everything dey intact. See, as this thing be now, the business na hot cake. Because as we dey do this one, we dey bring more, dey do, we dey do, dey bring. Tell you fẹ́ ṣe tèmi nìyẹn. Èmi gangan ni Ifá. Nǹkan tí Ifá bá fẹ́ ni Ifá máa ṣe. Ta ló lè takò Ifá tó fẹ́ kú ni? Ẹ get it. So wetin I do be say those girls na give away. ₦30 million legend máa mú wá fún wa. Ṣé ń gbọ́ mi? Tó bá ti wá mú 30 million yẹn wá, tó ti mú 30 meter wá, tá ti gbówó wá. Nǹkan tó bá wù mí kó fọ àwọn girls yẹn ṣe, kò bá pa wọ́n, kò bá fi wọ́n ṣe ritual, kò bá fi wọ́n ṣe aṣẹ́wó.
Kò bá fi wọ́n ṣọmọ ọ̀dọ̀, ìyẹn ò kọ́ fá. Ó ti yé yín bó ṣe wà nìyẹn. Mo ní kí n fún yín l'update. Ẹ gbọ́ mi.
30 meter like this, e go sort many things.
Really, really.
Ajé.
Ah, oh Baba, I just dey pray make the agent come this night o. Ṣé mo pé àti ti àwọn girls yẹn mọ́lé. Omi gbóná dẹ̀ gbọ́dọ̀ pẹ́ lẹ́nu. I know say Oshobola sef kò kí ṣẹran rírọ̀.
Na true. That woman na winch.
I dey tell you.
Oshobola na winch.
Hey!
Yeah.
Hey! Oṣobọlá níwájú ta ni? Oṣobọlá níwájú èmi Ifá.
Baba, no vex.
Èmi jẹ́ ìtì. Èmi ọlákù. Oṣobọlá. Oṣobọlá kò èmi gangan ní solution ti problem Oṣobọlá. Ṣọlá ìtọ́ ìwà ayé ayé ìtawà yìí tó ẹgbẹ́ kò ní pe fa ni. Ẹ tó bá ní problem fa ló máa pe. Èmi ní solution gbogbo problem tó wà ní ayé yìí. Ẹ bá orúkọ ẹ àtọ̀ṣọbọlá o, àtọ̀tọ̀ ẹ̀ Ṣọbọlá, àti yàrá Ṣọbọlá, àti wọ́n. Ọ̀gìnì.
Okay. Ah. Am I not cut?
I say dey come.
Ìkúkú àmàlà yà. Hey!
Bí awilade yìí. Ẹ̀yìn ni wọ́n wà.
Inú olórí ibù
Sẹ́ni tó wá kó wọn rèé. Sẹ́ni tá a ti ń wá rèé. Ta làwọn eléyìí?
Àwọn ọmọ mi ní tí wọ́n dọ̀tá, ẹ̀yin ọ̀tá mi ní làfùkì àtiwọ́ àtàkèrè tí mo ní ká máa tọ̀ káàkiri, ẹ̀yin lẹ parapọ̀ lórí ọ̀rọ̀ ayé mi, ó sì wá dáa. Ẹ wá gbọ́, ọjọ́ tí tẹ̀tẹ̀ kú bá tẹ̀ tiẹ̀ lẹ̀, ọjọ́ náà ní kọ́nàkọ́nà ayé gbé ọyẹ ẹ̀gbà.
Àti okilikili ka na-abụkwu ose adịghị adị ya enu kúyẹ kúyẹ.
Ní ìwọ náà. Akọ́kọ́lásà akọ́kọ́lásà òtẹ́ni wọ̀ pẹ̀mọ́yẹ̀ òtégbó níyọ̀gàn tí sàwọn ọlọ́tùfẹ̀ bẹ́ẹ̀ bá kọrin kọ́ àtẹ.
Ọ̀rọ̀ ẹ mẹ́sẹ̀ bá ẹ mẹ́sẹ̀ bá ẹ rántí góòlù tí mo lẹ́rù yín pé mo ti fún yín ẹ̀gbọ́n mi.
Fara rẹ balẹ̀.
Onye fụlụ agba udene afụgo awọrọ ndị mmụọ. Onye fụlụ agba udene afụgo awọrọ ndị mmụọ. Meaning, he that has seen the extreme skin of a vulture have also seen the spirit. I am the vulture. I am the spirit. I am oracle. Oracle ni mí. Ifá ni mí. Ẹ wo òrìṣà. Alẹ́kẹ̀ta tẹ́.
Ọ̀sọ̀ fún àwọn kọ́ni ọ̀sọ̀ ẹ̀gbọ́n mi ó burú gan ni.
Onígiri ọlágiri. Onígiri ọlágiri.
Ẹ̀gbọ́n mi ẹ̀mí rẹ̀ kú lẹ́rùn. Ẹ̀mí ní ìṣẹ̀lẹ̀ yìí bẹ̀ jáde rẹ̀ yìí bọ̀ tẹ́. Ẹ máa pa ẹ̀mí àbúrò yìí máa ṣe. Àwọn ọmọ mi ṣe kókó. Mo dá ẹ̀rọ
Ó sì lọ yẹ yìí bọ̀. Tó bá bẹ̀ẹ́nu afẹ́fẹ́, ọ̀kú sínú afẹ́fẹ́. Tó bá bẹ̀ẹ́nu atẹ́gùn, ọ̀gbọ́ atẹ́gùn kan. Nìkan lè sọ, ọmọ sógbèmí, ẹ̀gbọ́n sóbọ́lá, ẹ̀gbọ́n ikú.
Ìṣẹ́jọ́ mi o, mo fẹ́ kẹ́ ẹ lọ lú èbó ni o, tó ṣẹlẹ̀ nu o. Kíni kíni kíni, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ sẹ́, ẹ máa bọ̀, ẹ má bẹ̀rù, ẹ máa bọ̀ sẹ́, kò sí nǹkan kan. Ẹ̀gbọ́n mi nu, ẹ̀gbọ́n mi nu, lẹ́yìn Ọlọ́run ẹ̀ tọ́kàn rí Ọlọ́run mi kékeré nu, òòṣà wa nu, òòṣà tá à ń bọ́ lé wa nu. Ẹ kí wọn dáadáa, àwọn ní sẹ́fà yín.
Thank you, sir. Thank you.
Àwọn wá sẹ́fà yín. Àwọn wọn wá sẹ́fò wọn, sẹ́fà yín kò hàn. Wọn lè ẹ̀gbọ́n mi, àwọn ọmọ mi òun tí mo fi ń pawó. Ẹ má bínú o, ìmọ̀ pé bí ó ṣe rí nu o, ìmọ̀ pé bó ṣe rí.
Mama, mama.
Ẹ ṣá tètè mọ kó àyè, ẹ já máa lọlé. Ọ̀yá ọ̀yá, ẹnìṣó ẹnìṣó mi ní ìdúró sẹ́yìn.
Ẹ kú ilé pẹ̀lẹ́, òun ni mo mú dé yìí.
Lágídí lágídí, Yé mọ̀dáràn lágídí, yé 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 mọ̀dáràn. Ọmọ tí mo rún kéjì ara mi, ọmọ tí mo fi kéjì ara mi, wọ́n ti gbà lọ́ mi o, wọ́n ti gbà lọ́ mi. Yé lágídí, n ò ní gbà ọ́, èmi ò ní gbà ọ́, èmi ò ní gbà ọ́. Ọmọ kan ṣoṣo lẹ́gbàá lọ́ mi, wọ́n pa ìgbèjì èèyàn. Èmi náà tún ní dànù bí ọdẹ ojúde lágídí. Mọ̀dáràn, ẹ sì wòran, ẹ̀yin irúnmọlẹ̀ ń wòran.
Èṣù ọ̀dàrà onílé oríta, ojoojúmọ́ ni mò ń bá ọ jẹ tí mò ń bá ọ mu, mo tún ti wá bá ẹ mulẹ̀ lónìí, o ò gbọ́dọ̀ dà mí o.
Ẹni tọ́mọ̀ yìí ọmọ yìí, alágbẹ̀dẹ ò lè rọ́ọ̀kì. Ihun tó o béèrè wọ́n kọ́ ọ. Tinú tẹ̀yìn báyìí ní labalábá fi Elédùmarè. Ẹ̀ní fara kankan pamọ́ fún ọ. Sọ́ọ̀rì bàbá fẹ́ ṣàṣìyàn tá a sì fẹ́ kó mú un, a lọ rí ìwá ewé iná.
Ewé ẹlẹ́gùn, epo ajéjé àti epo ọ̀bọ̀, a ó jó papọ̀.
Ẹ gbà mí o, ẹni tá a lá tẹ̀ ń fa ọba àlọ́ tẹ̀ kalẹ̀ yìí. Ńgbà tó ọmọ ìtẹ́lẹ̀ ọmọ àràtàn ò tún wá ń béèrè. Ó ti nímọ̀ kínní, kí ló dé tó tún fi ń bí mi?
Bàbá àgbà, ṣé mọ̀ pé mo gbọ́n mọ̀ sínú ni? Èmi àtẹ̀síṣù jọ ń jẹun pọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé ṣù ló nímọ̀ jù.
Ó tún gbé mi débẹ̀. Èṣù ló nímọ̀ jù lóòótọ́. Gbogbo ọlọ́gbọ́n ayé pátápátá wọ́n ń jẹ́ ń gìgì sí èṣù ni. Ẹni ọba ló ń gbọ́n láyé tó sì ló ń mọ̀ràn kínkín báyìí lọ́mọ nínú ohun tí sùnmọ́.
Kí ló ń sọ? Àní mo bí sì sẹ́. Ẹyin iṣẹ́ àwọn ọmọ oníyàwó tí wọ́n yàwó òun ni mo ṣe lọ́wọ́. Mo bá sì parí rẹ̀, I go call you back now. A ní pè ọ́ padà kọ́ kọ́ra rẹ̀ dànù gáràsì jàre ní bá kiri. Sì máa pèèyàn pèèyàn.
Ẹ kú ilé ní àkí ara lé o. Ẹ kú ọ̀nà làákẹ́rù ọ̀nà. Bẹ́ẹ̀ ẹ kú àtìgbà. Lọ́yẹ́ ni tí ń tàjòbọ̀.
Mo dáràn èṣù ọ̀dàrà, kí la rà, kí la tà, tá lẹ́sẹ̀ wúdè ọ̀fẹ́. Èṣù ọ̀dàrà lè wá bọ́mọ̀ ṣẹ̀ṣẹ̀ ọlọ́mọ ṣàánú wa mọ̀ dáràn báyìí.
Àǹtí mi, ṣé ẹ ti ṣetán?
Láàárọ̀ yàrá àpòrí àparò ọjà ko láàárọ̀ ògiri oko, n ò pè ọ̀fúnkù, n ò pè ọ̀fárùn, wọ́n porí akọni àfidà lálẹ́. Adakọ̀ rẹ ni ọmọ rẹ náà ní porí rẹ. A bàbá mi jà àwọn olówó ẹbọ lè. Olúwarẹ dákun mọ̀ gbọ́, mo ti lálejò láò á parí ọ̀rọ̀ wa, mo lálejò láò.
Èso ọ̀dàrà, èso ọ̀dàrà onílé oríta, èso tó da táyé lérò pé ò dáa. Èso ọ̀dàrà àrédé kó dá mi mú dàbí lẹ́nu, èmi ló dé. Eku kì í délé ẹja, bẹ́ẹ̀ ẹja kì í délé eku. Bá mi.
Ẹbọra tí bí ọlá tó pa àjọǹbọ̀rọ̀ ọkùnrin ogun, ọ̀bẹ̀lẹ́kùn sunkún kẹ́rù ọ̀bẹ̀lẹ́kùn, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yìí ń sẹ́jẹ̀, òbò ní mi sun mí kẹ́rù òbò ní mi, Òní mi sùn mí láàárọ̀ yẹn sùn fún èṣù tó lọ láàlú. Iná òní jólókó màjà lọ́mọdé lérò múrí màjà làárẹ̀ kí ó dé. Kí lè sùn wálé oṣó? Èṣù má sì mí má sọmọ mi.
Èṣù láàlú ògiri òkò, ẹ̀bọ̀ra tí ń jẹ́ látọ̀ pa. Èṣù gbà, kéṣù gbà,
èṣù gbà tiẹ̀ kọ́ mọ́ ọ lọ.
Mọ́ ọ lọ.
Ẹ ti dára.
Àtàlàsẹ̀ ó dẹ̀ fẹ́.
Ẹ ti ṣe àwọn àgbààgbà níbi tí wọ́n ti fi ọdún òbílẹ̀ ẹ jẹun. Abẹ́rẹ́ ni wọ́n fi ń gún yẹn. Òru ni wọ́n ṣèpàdé ìmùlẹ̀. Wọ́n ní jẹ́ yẹyẹ pé gbogbo yòówù tí ọba wù kẹ́ ẹ jẹ́ láyé. Àárín lẹ̀ mọ̀ wá. Bẹ́ẹ̀ bá lò, bẹ́ẹ̀ lò, àárín lẹ̀ wà. Bẹ́ẹ̀ lówó, bẹ́ẹ̀ lówó, bẹ́ẹ̀ lówó. Àárín lẹ̀ wà. Kò sí gbogbo kíkò tẹ́ ẹ lè jẹ́ láyé yìí. Àárín lẹ̀ mọ̀ wá.
Àwa náà mọ̀.
Àmọ́ nínú gbogbo pọmọpọmọ, ọ̀gá alábùkẹ́ tiwa náà.
Igi sì pọ̀ nígbó kó tó di pa àmúgi ọmọ dànù gbé.
Yes, na. Òkun sì ni wá.
A ò bomi olómi mu.
Etí wa kọ̀ sọ ẹ.
Màmí ẹ bèrè kí lóhun ètùtù.
Yes na.
Olùṣèǹgbè nìyá mi jẹ́ bọ́bá jí àmọ́ gbẹ́gun lójú wọn èmú wọn náà. Olùsọ̀ràn pé bàbá mi jẹ́ àmọ́ jẹ́ àtò ṣàlàyé àwọn èmú wọn náà. Ó ní káwa náà kà máa jáse gbé. Ó là lè fọ́ra jẹ́ àyàbá sùúrù ọba wọn ní mọ́ wa wọn ní náà wa. Nbí ọ̀rọ̀ dé báyìí. Àdéjọ ọ̀sán kí lòun ẹbọ kí nìkan ẹ̀ tutù tẹ́sù òfin gbà.
Orí yín ṣẹ̀ṣẹ̀ gbé bọ̀. Ẹ rìnrìn àjò ni o. Lọ sílẹ̀ òdì. Ẹ lọ rèé bá òṣòro ń bíro ọmọ oṣù àkọ́kọ́. Òní ẹ̀fọ́ yín ní ìkẹ́ bọ́ ń kẹ́. Ẹ bá wa kọ̀ tẹ́ ẹ ṣe. Tí ẹ bá kọ̀ tí ẹ ṣe. Ẹ kọ̀ tẹ́ ẹ ṣe. Kí ní sí báyìí ló tẹ́ fi parẹ́ nínú ayé.
Ah! Ah! Hey, mo dáràn. Why again? Why again? We go dey find the way again.
Ẹ àǹtí mi, ẹ jẹ́ kí n let me think now. Ah, at least ẹ jẹ́ kí n gbọ́ràn. But wait, am I daydreaming? I don't understand. Ṣé bá débi tẹ́ṣù tí wọlé wá bá wa ni bàbá mi mo máa dáràn. Báwo la ṣe débi? How did we get here?
It's not a dream, it's a reality.
Ẹnu rẹ sọ̀hún.
Títí ẹ̀ wá ń ṣe mí hà ẹni pé èwo lọ́lọ́ rèé fẹjọ́ ṣèṣù gan-an báyìí.
Abeg.
Tá la ṣẹ̀ gan-an?
Àwọ̀ ẹ́fìtì àwọn tá a ṣe pọ̀ wúwe òfin mẹ́rin náà.
Báwo yẹ kẹ́ ẹ mọ̀ tá a ṣe pọ̀? Ó yẹ kẹ́ ẹ mọ̀ pọ̀ wọn tá a ṣe pọ̀.
Ìyẹn tó ṣẹlẹ̀ báyìí ni pé abẹ́ wẹ́ẹ̀dì lè òdìdé ń bo nílé odi wà gángan.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ sún mẹ́bẹ̀.
Ìlú tí wọ́n ti ń rí tí wọn ò gbọ́dọ̀ rò. Ìlú tó jẹ́ pé ẹni tó bá rí tó bá rò ní délé sọ.
Wow, amazing.
Ẹnu mi ò sì bò, ẹnu mi ò sì bò mọ́ dẹ́rẹ́ adéǹde ìrẹ́.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Èmi ni atọ́nà. Ilẹ̀ tí ẹ wà yìí, ilẹ̀ odi, ilẹ̀ odi. Ọ̀sùn, ọ̀sùn, ọ̀sùn.
Gbẹ́nu dákẹ́jàre ẹlẹ́nu ọ̀bọ, ìdè mẹ́sàn-án àwọn lọ́ba sọ̀rọ̀ báwọn. Sọ ìyá wèrè ni.
My sister.
Ó ṣeun èṣù láàlú ògiri oko, ó ṣeun tó bá tàn wọ́n wá. Gbogbo ẹlẹ́gbára lé mi ẹ dìde. Ẹ̀yà onímọ̀já lé mi ẹ bá mi sọ̀rọ̀.
Eégún àjànàkú tí àkókò lọ́kùn, ọ̀rọ̀ ti dogun, ó ti dọ̀rọ̀ jàkadì. Wọ́n ti pa mí lọ́mọ o, wọ́n ti pa mí lọ́mọ o. Èṣù láàbù òkìrì òkò lápátápá láti wọ̀wọ̀ òdélé ẹlẹ́bà tí yẹ́ ní ètè. Ìwọ ni mò ń sí o. Ìkòkò kan tó tí Ẹlẹ́gbára ti dàbórí wọ́n ti fọ́ o. Èmi ò ní gbà o, èmi ò ní gbà o. Èṣù láàbù òkìrì òkò, èṣù o, èṣù o, èṣù láàbù òkìrì òkò, ìwọ náà.
Èṣù mi yé o, ọmọ èṣù pẹ̀lẹ́, kí ló dé ìgbè rẹ mọ gbọ́ mi kankan.
Èṣù ò gbọ́dọ̀ sún. Ìwọ ni mò ń fi gbogbo ìgbésí ayé mi wárí fún. Ìwọ ni mò ń sìn láti kùtùkùtù tí mo ti gbọ́dẹ̀lẹ̀ ayé. Ìkòkò kan so tí Ẹlẹ́gbára ti dàbórí wọ́n ti fọ́. Mẹ́bó tí ẹ sọ pé ọmọ lágídí èkú ni. Wọ́n ti pa ọmọ lágídí o, wọ́n ti pa ọmọ kan ṣoṣo.
Tẹ́ńdẹ̀wò.
Òrè o.
Tẹ́lẹ́dẹ̀wò.
Èmi ọjà o, èmi ọjà, èmi ọjà tó kú o.
Fẹ́ jà tẹ́lẹ̀ ọ gbọ́dọ̀ jà tẹ́lẹ̀ èṣù gbọ́ sí.
Wọ́n fi ọ̀ràn lọ́wọ́ o.
Ọgbẹ̀sán.
Wọ́n gbẹ̀sán. Wọ́n gbẹ̀sán.
Ọgbà ẹ̀sán.
Wọ́n gbẹ̀sán. Wọ́n gbẹ̀sán.
Omi bàjẹ́ ewúrẹ́ bá gbẹ́. A ní kò sí dáná pàtàkì ó fòun ṣe. Bọ́jọ́ àgùntàn bá gbẹ́. A ní kò sí dáná pàtàkì ó fòun ṣe. Omi ẹ̀san ti bẹ̀rẹ̀.
Wọ́n gbà.
Omi ọgbọ́n ọjọ́ kìíní àná. Èyí tí mo fi ti Olúgbọ́n lẹ́yìn. Tójú òfin ti Olúgbọ́n. Mo fi tì ọ́ lẹ́yìn.
O ṣeun.
Ọgbọ́n ọjọ́ kìíní àná tí mo fi ti Àrẹ̀sà lẹ́yìn. Tójú òfin ti Àrẹ̀sà. Mo fi tì ọ́ lẹ́yìn.
O ṣeun.
Ọgbẹ̀sán.
Wọ́n gbẹ̀sán o. Wọ́n gbẹ̀sán o.
Ọgbẹ̀sán.
Èmi ọjà o. O ṣeun. O ṣeun. Wọ́n jà. Ẹ̀yin olórí burúkú yìí. Ṣé bẹ́ẹ̀ lẹ́lọ́gùn? Ẹ lóògùn ẹ láṣẹ lè pọ̀fọ̀. Ṣé ẹ rí orí ilẹ̀ tá a wà yìí? Orí ilẹ̀ odi ní ilẹ̀ àìfọ̀hùn. Àfàwọn tá a bá jọmọ nù odi ní àyín lálẹ́ tọ̀sí àti fọ̀hùn. Torí mo jòkòtó, mo mọ bí òkòtó ní àyín, mo ti jẹ́ tìkarahun tìkarahun tí mo rọ́pò ọbẹ̀ kò ní yẹ yín. Ìwọ sá ọmọ lọ́gbẹ́, ọmọ sì kú, ìwọ náà kú lónìí. Ajá tó bá fojú kókó ọlọ́mọ, ajá rẹ gbògbóró, ó sùn ní àgbàrá ẹ̀jẹ̀ lónìí. Ó tún wá sí ojúbọ mi ní agbára mi, ọwọ́ á kú àwọn èèyàn. Ẹ̀mí rẹ̀ òde wo ẹ jọ ṣòfò láàrin mi, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Hey, bàbá mi o, ó lé náà o, àkàrà jìgbó akọrin jíjẹ gbégbé àtiwí òdì fojú wí náà, ọ̀bùn rárá onífìlẹ̀ joyè adífáfọ́ Ọ̀rúnmìlà ńjọ́ tí lọ́ọ̀rẹ́ fi ọtí ọkọ̀ fàtẹ́sẹ̀ gólódù pọ̀tọ́ màrìrà ọ̀yà mú wa.
Álímì lórúkọ tá a pèlè. Àwọn babaláwo wọn ò ní péjọ kí wọ́n dífá ẹsẹ̀ kan òkú. Lọ́jọ́ táwọn babaláwo bá péjọ tí wọ́n bá dífá ẹsẹ̀ kan òkú, ikú gbóná ni wọ́n kú, inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn gbà.
Èmi èṣù náà ló kiri òkò. Làmúlàmú bàtà. Èmi ò bẹ́ lẹ́kún sunkún. Kẹ́rù ò bẹ́ lẹ́kún. Ẹlẹ́kún mọ̀ sunkún èmi láàárọ̀ yẹn mọ̀ jẹ́. Ẹni tí èmi láàárọ̀ yẹn bá wà lẹ́yìn ẹ̀ ní mọ̀ jagun ní ṣẹ́gun. Mo fẹ́ dànù.
Èèwọ̀, o ṣeun, èṣù o ṣe o, ẹ̀yin láì lẹ́kùn sí i. Mo wá méjì tí mo dé ní Olúwẹ̀rí, mo tọ́ pàṣẹ àròjùmọ̀jà mọ́wọ́ hó lẹ̀ àti ìfọwọ́ àtàkà òkú alágẹ̀mọ́ ìwò ìwọ rẹ̀ kú eku òní náà babaláwo ndí eku bá ní babaláwo ndí ọ̀nà làásọ̀rọ̀ ìgbiná ẹnu ọmọ awo lọ́nìí aṣọ ìgbiná ọ̀yà ilẹ̀ ilẹ̀ mọ́ ilẹ̀ mọ́ ilẹ̀ ẹ̀sùn lulẹ̀ ilẹ̀.
Èèwọ̀, èèwọ̀, iná orí kì í jólé, òòrùn kì í jólé, òṣùpá tá a bá fi ru kíkó kó ìbá kì í wọ̀ náà.
Aṣoṣo abẹ ọ̀dànà lórí àgbẹ̀rùlé.
Ìwọ ni ẹni orí ṣàdá abàmì ọmọ tí bẹ́sù jẹun pọ̀. Ìwọ náà sábà máa ń ṣe ìlówó wọ̀ ni lórí ọmọ pé síbí rẹ kùn lọ́dọ̀ mi. Ọmọ pé síbí òun kùn lọ́dọ̀ mi. Ọ̀dà kò burú, kí lọ fẹ́ o.
Ṣùgbọ́n mo ohun tó fẹ́ràn tẹ́nìkan ò mọ̀. Àfi èmi àràmàǹdà ọmọ tí a bí tó sọ̀rọ̀ lọ́jọ́ 8, tó ní lọ́jọ́ 8. Èṣù gbá tiẹ̀ kí o máa lọ. Mo fẹ́ kó padà lẹ́yìn èṣù bí yìí. Gbà.
Èṣù bí yìí, mo padà lẹ́yìn rẹ o, ọmọ mi lè yí o.
Yé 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 yé, èṣù, èṣù àlọ́ kí lóko èṣù.
Kámú gẹ́gẹ́ lu gẹ́gẹ́ ní sàwọlé alákòókò ìgbìmọ̀ lára náà ní yíyá àwòdì òkè òun pàṣẹ kó bá nìyí àṣà ifá ní kí wọ́n jèjì tèmi ò jèjì látọkùn jẹta ẹ fún o kẹfù fẹ́fun Oṣóbọ́lá ó yá sáré tètè kó o mọ̀ bọ̀ wálé.
Wọ́n ní kí n má tọ́ sàlà o. Kọ́lé oṣoògùn má là tọ̀ sí láì jẹ̀bá wí o. Ìkọ́ òdìdẹrẹ́ mo fi nù di o. Ta ló tó bá mi wí? Ṣẹ̀ bá mi rí? Àwọn ti dánwọ́ ikú o. Ikú kan ò ní wá pa. Àwa ti dánwọ́ àrùn yìí. Àrùn kan kò lè tú wa gbére. Amaleke. Onílé mo kágó kí n tó wọlé. Àgbàlá.